A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé mi àti yín, kò ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Fún ẹ̀yin tẹ́ ń pariwo, fẹ́yìn tẹ́ ń pariwo, tẹ́ ń ja pata ẹnu, tẹ́ ń pariwo káàkiri ń pé kí ló dé tí Chief Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí nìdí tó fi ń dara wọn láàmú tí wọ́n ń jà fún Yorùbá Nation? Bàbá ti fún yín lésì o. Mo dẹ̀ máa place yẹn fún, máa play ẹ̀ fún yín. Ẹ bá mi share show yìí kó lọ viral, kó dọ́dọ̀ ọmọdé, kó dọ́dọ̀ àgbà. Gbogbo àwọn Yorùbá Nation platform tẹ́ bá wà, ẹ send ẹ̀ sí. Kódà kó má jẹ́ Yorùbá Nation platform, kó jẹ́ platform ọmọ Yorùbá ní ibi tí wọ́n ti gbédè Yorùbá, ẹ send ẹ̀ síbẹ̀, torí pé mo máa play ẹ̀. Bàbá ti ṣe video evidence, video evidence tí ẹ ní ìdí tí wọ́n ṣe ń jà káàkiri pé kí Yorùbá ká gba òmìnira, ìdí tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìdí tí wọ́n fi dìde pé a ní láti gba òmìnira. Bàbá tí wá padà ṣe fídíò báyìí tí mo máa play fún yín kí n tó kúrò lórí program. Ṣùgbọ́n kí a tó débẹ̀ yẹn, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ àwa ọmọ Yorùbá. Kí ló dé tó jẹ́ wípé anytime tèmi bá ń ṣe program, ẹ máa máa flag ẹ̀? Kí ló dé tẹ́rù máa ń bá yín? Kí ló dé tẹ́ ń bẹ̀rù mi? Oh my God! Tí bá ti ń ṣe, tí bá ti lè wá live báyìí, torí ẹ̀ lè jẹ́ pé mo stop live for a very long time, torí pé àwọn ajá dìgbòlugi tọ́pẹ́ àwọn lájà ìjọba, bí n bá ṣe go live báyìí, wọ́n máa rọ́ wá sórí platform mi ni. Tí n bá kí n tó sọ̀rọ̀ 5-10 minutes báyìí, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa flag. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fẹ́yìn tẹ́ ń wò mí, ẹ máa comment. Tẹ́ bá ń comment, tẹ́ ń share, tẹ́ ń comment, tẹ́ ń share, tẹ́ ń like, tẹ́ ń love, tẹ́ ń send super sticker, tẹ́ ń send chat, tí show yẹn wà lively, tó wà active, wọn ò ní rí flag. But tí ẹ kàn ń wo ẹnu mi báyìí, ẹ mọ̀ tó bá ń flag, ó máa easy fún wọn. Ẹ̀yin náà ẹ wò ó, tó bá jẹ́ pé àwọn Fúlàní olórí burúkú yìí tó ń fojoojúmọ́ pàwọ́ ọmọ Yorùbá, tó ń fojoojúmọ́ kówó Nàìjíríà, ẹ̀yin ti mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa, ẹ dẹ̀ fẹ́ jẹ́ káwa tí a mọ̀ pé nǹkan tẹ̀ ṣe ò dáa, ẹ fẹ́ jẹ́ ká sọ̀rọ̀. Àwa tẹ̀ ń fìyà jẹ, ẹ fẹ́ jẹ́ a sọ̀rọ̀, ẹ dẹ̀ ṣetán láti ṣe normal thing. Àà, tíwájú ò bá ṣe lọ, ẹ̀yà ṣàṣe padà sí. Àà, káwọn àgbà ní, káwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n ní tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn gbọ́dọ̀ ṣe padà sí i. Ẹ mọye ọdún tẹ̀yìn Fúlàní olórí burúkú kíní burúkú yìí, ẹ mọye ọdún tí ẹ ti ń tàn wá bọ̀ ni. Ẹ mọye ọdún tẹ ti ń tàn wá bọ̀. Ẹ ti ń tàn wá bọ̀ nísìnyí kí Nàìjíríà tó gba independent ni. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ kí ń ṣẹjọ́ yín. Káwọn Fúlàní, àwọn Haúsá tó gbàbọ̀dé ni, torí àwọn Haúsá wọ́n wò pé ọwọ́ àwọn ò tó agbára. You don't have what it takes to be there, but you want to be there in all ways. Àwọn Haúsá, àwọn ló bà Nàìjíríà jẹ́, nítorí wípé kí ni, láti bẹ̀rẹ̀ gbogbo alámọ̀ páwọn Haúsá ò kì í kàwé. Kò dẹ̀ possible kẹ́ni tí ó kàwé kó jẹ olórí wa. Kàkà kí àwọn Haúsá kọ́ wá bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọ wọn ní school, wọn ò ṣe yẹn. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ invite àwọn Fúlàní from different country, Cameroon, Ivory Coast, Mali, Niger Republic, Angola, káàkiri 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 káàkiri. Wọ́n lọ invite àwọn Fúlàní pé táwọn ò bá ṣáà lè lo ìwé, káwọn á lè lo population. Population is one of the most strongest tools in politics. When it comes to democracy, gbogbo gbogbo ara mọ̀ pé winner take all ni. Ẹ wá ìkọ̀ táwọn Fúlàní yẹn wá ṣe ni táwọn Haúsá yìí ṣe tí wọ́n di Fúlàní lè ní. Wọ́n lọ invite àwọn Fúlàní from different countries kó wá kún population àwọn. Ebi tí Haúsá ti ṣe greatest mistake of their life nìyẹn. Àwọn tó wá lọ pè wá, ọwọ́ agbalé, wọ́n gba ìlú mọ́nìlú lọ́wọ́, débi pé àwọn strangers tí wọ́n pè wọlé, tí wọ́n jẹ́ Fúlàní, àwọn ló wá ń ṣe kí ni, ló wá dominate wọn, torí pé àwọn country tí wọ́n ránṣẹ́ sí ó pọ̀. Ìgbà tí gbogbo àwọn population yẹn máa dé, wọ́n overwhelm àwọn ọmọ nílùú. Wọ́n kó weapon wọlé, wọ́n kó different things wọlé, gẹ́gẹ́ bí ìyí tó ṣẹlẹ̀ nílọrin, Alimi àti Àfọ̀njá tó ránṣẹ́ pé àwọn Fúlàní táwọn náà ṣe kí ni, tí wọ́n náà fẹ́ gba Ìlọrin mọ́ ọmọ Yorùbá lọ́wọ́. A lot of things ní Yorùbá ti pàdánù. Àwa Yorùbá, mo ẹ wo, ẹ má kánjú nítorí Ọlọ́run. Èmi mo sọ pé máa play video tí Chief Sunday Igboho ṣe, mo máa play ẹ̀ fún wa. Ẹ fọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò gba sápàjù rárá, ọ̀rọ̀ tá máa farabalẹ̀ yanjú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ wo olórí burúkú àwọn Fúlàní yìí, tó bá fẹ́ bọ́ sí power, wọ́n á máa promise heaven and earth. Wọ́n á máa ṣe kí ni? Wọ́n á máa promise heaven and earth just because they want to get there. Ẹ̀yin gullible ọmọ Nàìjíríà, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dìbò. Ẹ máa ẹ mọyì ọdún tí mo ti sọ sẹ́yìn pé mass burial for all our leaders, ṣeréṣeré lẹ pé ni. These people don't want ọ̀ worth àti wà láyé. Olórí burúkú ni wọ́n. Wọn ò worth àti wà láyé tí wọ́n wà yẹn, àyè tí wọ́n wà yẹn, wọn ò worth àti wà níbẹ̀. Ẹni tó fẹ́ jẹ president tó máa ti ná bóyá bíi tó máa ti ná almost ₦5 billion, kí lẹ expect? A ti ràbọn fáwọn tó máa ràbọn fún, a ti ra oríṣiríṣi nǹkan tó máa fi dá wàhálà lẹ̀ láti lè dé ipò yẹn, torí pé they now understand that Nigeria political system, Nigeria economy has nothing to do with integrity or merit. Everything in Nigerian political circle has to do with selection now, from president to councillor level. O bá gbọ́n, o bá ṣe gbá, o bá ṣàwo, for your pocket ni, for your pocket. Mo fàsìkò yìí kí bàbá wa Olúmẹ̀gbọ́n. Mo kí yín, bàbá mi Olúmẹ̀gbọ́n, all the way from Ghana. Mo kí yín. Gbogbo ọmọ Yorùbá náà kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, tá a bá gba Yorùbá Nation, a ní fi ń ṣàwátì. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run ti gbé ọwọ́ wọn sókè, tí wọ́n jẹ́ billionaire in dollars, but owó yìí kò wúlò fúnlẹ̀ Yorùbá. Ibi tí wọ́n dẹ̀ wà náà kò wúlò níbẹ̀. Àìmọye àwọn ọmọ Yorùbá tó jẹ́ multi billionaire in dollars tó wà outside Nigeria tí wọ́n lè wá Nigeria torí evil game táwọn Fúlàní yìí play. I don't think it should be that stressful láti kúrò ní Nàìjíríà fún wa. Ìdí tí ó sì ṣe wá stressful òun ni wípé torí àwọn olórí wa tó jẹ́ oníjẹkújẹ, wọ́n sì ń benefit nínú Nàìjíríà. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ la fẹ́ sunkún lọ bá, tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n fojoojúmọ́, tó jẹ́ pé ojoojúmọ́ ló ń pààrà Aso Rock? Ṣáwọn la fẹ́ lọ bá?
Àbí tàlàfẹ́ lọ bá ilẹ̀ Yorùbá? Bàbá wa Ìbà Gani Adams, tábà tún lọ bá àwọn náà, kọwọ́ ti kanwọ́. Bàbá ń gbìyànjú, ẹ̀rù ń bà ẹ̀rù. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ààrẹ Gani Adams, to me, wọn ò ṣe ọmọ Yorùbá. Ìdí tí mo fi sọ pé wọn ò ṣe ọmọ Yorùbá ni wípé wọ́n ti rí i pé àwọn aṣíwájú àwọn bí Ọọ̀ni of Ifẹ̀, bí Ọba Aláké, bí Àwùjalẹ̀, Aláàfin, àwọn àtàwọn èèyàn ńláńláńlá nílẹ̀ Yorùbá, Balógun lẹ̀ Yorùbá, bọ́ba ṣèlú, bọ́ba jíròrò, àbọ̀bà kú báwo, kí lórúkọ oyè tí Wàsíù Àyìndé jẹ yìí? Kẹ̀yìn tẹ́ bá mọ oyè tí Wàsíù Àyìndé jẹ, bá mi kọ sí comment section. Kéwà olóko tó máa fi pè wọ́n. Àwọn tí wọ́n jẹ́ ṣàǹkànṣàǹkàn nínú ìlú, wọ́n support Yorùbá Nation. So báwo wá lẹ ṣe expect pé káàrin Ọ̀nà Kakanfò pé kó sọ pé kó ṣe? So èmi ò fi bẹ́ẹ̀ ọdún àwọn náà ní blame, but èmi ò blame wọn. Àwọn tó wà níwájú wọn lèmi blame, because we have the wrong people in the high position in Yoruba land. Most of the people, Máyégún, ṣé gbà tí Máyégún ò jẹ́ káyégún, ṣóun wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣóun wá lọ́mọ náà fẹ́ ṣàyà gbangba? Bàbá Gani, èmi ò tẹ́lẹ̀ mò ń bínú sí yín bọ̀, èmi ò bínú sí yín mọ́, torí pé àwọn èèyàn pè mí jókòó, wọ́n ní Ààrẹ Gani Adams tó ń sọ yìí, èèyàn kan ṣoṣo ni nínú gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá yìí, ojú wa ti gbogbo yín, ojú rẹ̀ ti tì yín ó kẹlòmí sì máa ráre inú yín pẹ̀lú ògo Ọlọ́run. Nínú ẹ̀yin tẹ́ wà nípò ńláńláńláńlá tó jẹ́ kẹ́ kọ̀yà fọmọ Yorùbá, tẹ́ kọ̀yà, kàkà kẹ́ kọ̀yà, ẹlòmíì inú yín ìṣe ló tún fojoojúmọ́ tẹ ojúṣẹ̀ṣe mọ́lẹ̀ nítorí àwọn ọmọ Fúlàní lásán lásán. Kẹlòmíì inú yín á máa sọ̀rọ̀ Yorùbá bíi pé kò tiẹ̀ tán mọ́ Yorùbá. Ẹlòmíì inú yín sì máa pàṣán máyé lára. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ believe pé ẹ ti dìkan tẹ́fẹ́ dì láyé. Ká ní ò lè ṣẹlẹ́yà. Ẹ fi tàwọn actor and actresses tó ń gbé wá tọrọ owó níta nísìn, kẹ́ ẹ fi tiwọn kọ́gbọ́n. Stay there. Ìwọ tó rò pé ti dépò ọba, ìwọ tó rò pé ti dépò ńlá, tó ti joyè ńlá nù inú ìlú tó ń lọ, tó rò pé ti dépò politics, tó rò pé ti wà ní senator, House of Assembly, House of Rep, tó wá rò pé ò lè ṣẹlẹ́yà, irọ́ ló ń pa. Ah! Ilẹ̀ Yorùbá máa fi gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ sì máa dẹni yẹpẹrẹ. Ṣèbí torí pé ẹ̀ ń rìn nísìn, ilẹ̀ ń rọ́, ìgbà ò lọ bí òrèrè. Nǹkan tó dẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí ni wípé ẹ ṣèbí tọ́ba mi ò bá kú, ọba mi ò lè jẹ. Dájúdájú tí màá fi kú, ọba ni màá jẹ́ tí bá cooperate pẹ̀lú ìjọba. Ò ń ṣera ẹ. Ó mọ̀ pé èèyàn máa ń lówó lọ́wọ́ tí kò dẹ̀ nílé ná. Àwọn àìsàn kan wà tó jẹ́ pé táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá gbé pàdé ẹ kò wá. N tó máa ń dùn mí, n tó máa ń dùn mí nìkan táwọn alálẹ̀ máa ń ṣe ni pé tó bá máa jàjà báyìí, ìjàjà díjú ló máa ń jà. Àtiwọ́, àtìyàwó, àtọmọ, àti gbogbo àwọn tẹjọ́ ń pẹ̀kọ́ ìbànújẹ́ fúnra yín pé ọmọ yìí bá ń ṣe já fún ọmọ yìí bá ń ṣe ṣe kinní kan, gbogbo yín lẹ máa fara káṣá, torí pé kò lórí burúkú ló pọ̀ nù yín. Ẹ mọ̀ pé ẹ lẹ́mìí, ẹ lọ́kàn, ẹ dẹ̀ ló ń ṣojú ọmọ Yorùbá. Ṣó lórí burúkú ni yín ni? Tẹ́bà lè ṣojú wa, ẹ kúrò ń bẹ̀ káwọn tó lè ṣojú wa bọ́ síbẹ̀. I believe leaders, ẹ kẹ́ ẹ mọ̀ túmọ̀ leaders àbí elders. The word leaders, leader is not a ceremonial title. Bóyá ẹ mọ̀, be you be an House of Assembly, bóyá o jẹ́ senator, o jẹ́ House of Assembly, o jẹ́ rep, o jẹ́ kinní kan, O jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, o jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀, o jẹ́ Aláàfin, o jẹ́ any big title nílẹ̀ Yorùbá, mo fẹ́ kó mọ̀ wípé ipò tó wà yẹn kò kí ṣe ceremonial title. It is not a ceremonial title. Kò kí ń ṣe ipò téèyàn máa kó agbádá sọ́rùn tí àwọn máa ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ pẹ̀lú nǹkan tó dẹ̀ nǹkan tó ń ti ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Ẹ ń wò pé ayé dùn, ẹ ti tó ayé dùn. Ngbà tẹ́ mọ̀ pé ẹ lè ṣe báwọn bàbá ńlá bàbá yín ṣe ń ṣe, ẹ ṣe bọ́ sípò yẹn. Kò dẹ̀ lè dùn mí. Most of you people, you are not on that position of merit. Yes, and if you kill me, thousands of people like me will still stand and continue to preach the gospel. Not even talk of that, you cannot kill me. Ọlọ́run ló lẹ̀bi tèmi. Ọlọ́run tó ti ń yọ mí nínú so many attacks. Gbogbo wọ́n tẹ̀ ń gbé, kò sí tèmi ò rí mbẹ́, but Ṣàngó apá bàtà gbogbo yá pàjọjọ wọn etí ẹ̀. Ẹ torí pẹ̀yìn tí ń rí nǹkan jẹ, ó easy ní gbogbo yín kó ọmọ yín lọ sílùú òyìnbó. Ó ah ah, ó mà ṣe o. Gbogbo àwọn nǹkan tá a máa amend nìyẹn tá a bá gba ilẹ̀ Yorùbá. Ìwọ tó bá jẹ́ leaders ẹ, either o jẹ́ minister of education, o jẹ́ minister of health, o jẹ́ minister of transportation, o jẹ́ minister of petroleum, chief justice, gbogbo àwọn key point nílẹ̀ Yorùbá, àwọn ọmọ yín must be under the watch of the people. Ọmọ yín kankan gbọdọ̀ sílùú òyìnbó. Kò ní sí àǹfààní fún yín láti kó ọmọ yín lọ sílùú òyìnbó tẹ́ máa fi parí tenure yín. Ìwọ tó bá jẹ́ chief of armed staff, ọmọ ẹ kò gbọdọ̀ lẹ́tọ̀ọ́ láti travel out. Ìwọ tó bá jẹ́ IG, gbogbo àwọn key point tó de Nàìjíríà, àwọn ọmọ yín wọn ò gbọdọ̀ máa travel out tá bá gba Yorùbá Nation. Káwọn amendment tá máa ṣe nìyẹn, because ìwọ tó jẹ́ chief of armed staff, tó mọ̀ pé tí ó bá sí security nílùú, ọmọ ẹ tí Boko Haram bá gbé, sàárà ni. Kíwọ́ tó jẹ́ minister of health, ó ti mọ̀ pé ìwọ fún ara ẹ tó bá ṣàìsàn tàbí tọ́mọ ẹ bá ṣàìsàn, kò ní sáǹfààní àti gbé lọ sí UK tàbí India. Ṣó ní ṣe necessary things? Kí ló sọ, ọmọdé yìí? Ó máa ṣe. Ìwọ tó jẹ́ minister of education, tó jẹ́ pé gbogbo ọmọ ẹ àtàwọn family ẹ, wọn ò lọ private school, school ìjọba ló ń lọ, wá sọ fún mi, ṣé ò ní túlù ṣe? Wàá túlù ṣe. Tàbí wọ́n tó jẹ́ president, tó jẹ́ pé ìlú lọmọ ẹ gbọ́dọ̀ wà, tọ́mọ ẹ bá fẹ́ travel out, just on vacation ló máa jẹ́, vacation or fún tourism ló máa jẹ́, kókò lọ kó padà. Bàbá mi àáfà Fọlọ́run ṣòyàndá, ẹ bá wa pé ètò yìí kó lọ káàkiri, kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ojú ti là lórí eléyìí tá ara wọlé. A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run fún Yorùbá ní olórí tí ò ní gbowó this time around. Bàbá mi àfáà Fọlọ́runṣọ́, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn tọ́lọ̀ ń gbé síwájú fọ́mọ Yorùbá this time around kò kì í ṣe àwọn tí wọ́n ti máa ń dìde tẹ́lẹ̀ tó máa padà gbowó, tó máa dákẹ́, tó máa gba billions of naira, tó máa lọ dákẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn, because nǹkan tó ń jẹ́ káwọn Fúlàní olórí burúkú ọmọ màálù yìí, nǹkan tó ń jẹ́ kó máa ṣorí burúkú tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ ni wípé wọ́n mọ̀ pé táwọn ẹ̀rí pé ìgbà tí Yorùbá Nation kọ́kọ́ bẹ̀rẹ̀, ojú ti tẹ́lẹ̀ lọ fi ń wò ó. Wọ́n ti mọ bó ṣe ń mú wọn. Wọ́n mọ̀ pé tá bá ti lè kóra wọn jáde bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa fojú pressure group wò wá. Wọn ò dẹ̀ mọ̀ pé this time around kò kí ṣe pressure group, is freedom for real. Yorùbá Nation or nothing. Yes, Yorùbá Nation or nothing. That is the fact. This is not a threatening video, this is just the first. Bàbá mi Frank Abiola, káàbọ̀. Bàbá mi Frank Abiola, mo kí yín. That is just the fact. Gbogbo àwọn tí wọ́n jẹ́ commission fẹ́yìn tẹ́ẹ̀bà gbọ́ nǹkan tí mò ń sọ bọ̀, ó ní fídíò kan tí mo fẹ́ play. Chief Sunday Igboho ti padà sọ nǹkan tí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
A lot of wa wò pé kí ni Chief Sunday Igboho fẹ́ tó fi ń jà fúnlẹ̀ Yorùbá. Wọ́n ti sọ báyìí, màá play ẹ̀yìn ọ̀tọ̀. Mo wá make references lórí wípé kí ló fà á tí àwa ọmọ Yorùbá ta fi lanúlẹ̀ tẹ́ṣinṣin dẹ̀ ń wọnú ẹ̀. Àwọn ọmọ Fúlàní lásánlásán, kàwọn tó jẹ́ pé màálù àwọn bàbá wọn ń bá sùn, kàwọn ọmọ tó jẹ́ pé màálù ló bí ẹlòmíì nù wọn. Ẹ wo Buhari gbà tó dé, ẹ wo agbárí Buhari bó ṣe gbẹ. Kẹjẹ wo fọ́tò yẹn tí bá sì lè rí bí agbárí Buhari ṣe gbẹ. Ẹ wo bí Buhari ṣe rí sìn. Olórí burúkú yín, tẹ bá dé sáàrin wa, ẹ sọ̀rọ̀ tútù, kẹ́ sọ oríṣiríṣi, ẹ sọ oríṣiríṣi. Tọ́wọ́ yín bá wá tẹ agbára tán, ẹ sọ pàkọ́nù. Torí ẹ̀ mo sọ fáwọn èèyàn káwọn kọ́kọ́ wà tí mo kọ sí bíbáyìí tí mo máa kà síta ń sìn. Tí bá ti wá kà síta tán, màá wá play video Chief Sunday Igboho yẹn. Mo mọ̀ pé tí bá ti play video yẹn sìn, á lọ in circulations. That is what Chief Sunday Igboho wants from Yorùbá Nation. Nǹkan tó fẹ́ tí wọ́n fi ń torí ẹ̀ ń jà fún ọmọ Yorùbá nìyẹn. That is why he's fighting for Yorùbá. Màá play video yẹn fún yín sìn. Only a fool will still have hope in Nigeria. Òótọ́ ni, e go better, e go better, e go better láti 1914. Ah, ṣé olórí burúkú lẹ́yìn tẹ̀ ń pera yín ní wà Nàìjíríà yìí ni? Kàtọ́mọdé àtàgbà yín ọ́ ṣépè fún yín ni. Only a fool will still have hope in one Nigeria. Only a fool will think leaders is the problem of Nigeria. No, leaders is not the problem. The problem in Nigeria now is not a problem of a leader. Yes, I can say it boldly. Kò ń ṣe leader ni problem tí Nigeria ní. It is because we are not one. Even tí Angel Gabriel, tí Jésù, tí Muhammed, tí Ọbàtálá, Ọbàtáṣẹ, ọba takuntakun, ọba Èjìgbò, even if he comes to rule us, tí Joe Biden bá wá rule wa, tí Donald Trump tó bá wá rule wa nísìnyí as Nigerian president, ẹ má jẹ́ kí n tọ̀ yín, they can never be changed. Nàìjíríà sì máa padà pín. Ẹ̀yin náà ẹ wò ó, there are some country of the world tí wọ́n wọ 1 million. Káwọn country kan wà tó jẹ́ pé gbogbo population wọn wọ 1 million. Yes, àtọlọ́pàá àti doctor àti nurse àti everything wọn wọ 1 million, and their country on their own. Ara àwọn country kan tí wọ́n wọ 10 million, tí wọ́n wọ 1 million, tí wọ́n wọ 5 million. Ẹ mọ population àwa ọmọ Yorùbá nìkan ni. We have been pretending to be one right from time. We have been pretend, yes, let me use that statement. A ti ń pretend being pé things can still work out since 1914. Mi ò mọ̀ nǹkan tó tiẹ̀ sún àwọn baba ńlá baba wa gan sí gbogbo àwọn nonsense yìí. I don't know what led them to this. So that's it, that is it. Yorùbá nation is the only solution. Kò sí nǹkan kan míì. Nothing on earth anybody can do to make Nigeria one. Yorùbá ò gbọ́ Haúsá, Yorùbá ò gbọ́ Fúlàní, Fúlàní ò gbọ́ Yorùbá, Haúsá ò gbọ́ Yorùbá, Yorùbá ò gbọ́ Haúsá, Ìgbò ò gbọ́ Yorùbá, Yorùbá ò gbọ́ Ìgbò, Ìgbò ò gbọ́ Haúsá, Haúsá ò gbọ́ Ìgbò. Then how do we want to communicate? Language barrier òun ni the most one of the biggest problem on earth is language barrier. Ṣàfẹ́ máa gba translator fúnra wa ni? Kọ́ ọmọ Ìgbò fẹ́ bọ́ ọmọ Haúsá sọ̀rọ̀ tí ò lọ school sí i, màá ẹ̀ṣẹ̀ lọ pé ẹnìkan wá kó máa túmọ̀ èdè fún. Tí bá ń sọ A, tóun bá ń sọ B fún kọ́? Tí bá ń sọ B, tóun bá ń sọ C fún kọ́? How do we know? Enough is enough. Buhari, Tinubu, oore tẹ́yìn lè ṣe fún wa tí gbogbo ọmọ Yorùbá ò lè gbàgbé yín, mò ń tẹnu mọ́. Tinubu, ẹ má jẹ́ ká padà sọ̀rọ̀ tí yín bá ṣe ń sọ̀rọ̀ àwọn Buhari, torí a rí pé ẹ ti nu ọwọ́ tó dáa, ọwọ́ tó dáa òun lẹ̀ ń gbé báyìí.
Ṣùgbọ́n àwọn olórí burúkú ọmọ màálù yìí, wọn ò ní jẹ́ kẹ́ ṣe. Kí lè tẹ́kù fẹ́ kan divide wa, kẹ́yìn náà make it one of the biggest history in the world. Kẹ́ ṣe nǹkan tó jẹ́ pé àwọn president tó bá jẹ́ akin ló máa ń ṣe. Ẹ pín Nàìjíríà, you can do it. Ah, káwọn kan ń sọ pọ́mọ Yorùbá tó bá di president, póun ni ó lè pín Nàìjíríà. Ọlọ́dẹ̀ ti ṣe, ẹ ti bọ́ sípò president yẹn báyìí. Ẹ̀yin náà dẹ̀ ń jẹ́ ká understand pé torí Yorùbá lẹ fi ń ṣèkọ́ tẹ̀ ń ṣe. Fine, then ẹ ṣe nǹkan tí Yorùbá fẹ́, ẹ ṣe nǹkan tí Yorùbá fẹ́. So ẹ má jẹ́ ká fẹ̀kọ́ tanná fúnra wa mọ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a rí i pé ẹ fẹ́ ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n ṣáwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n sọ̀rọ̀ àǹdí yìí ṣọ́ máa jẹ́ kẹ́ ṣe, tó jẹ́ pé tẹ bá ń na orí pé fẹ́ ṣe nǹkan báyìí, àwọn mùjẹ̀mùjẹ̀ asáré wá fa ẹ̀jẹ̀. Tẹ bá na orí báyìí, òkìmí àtúfà. Tẹ bá na orí sẹ́yìn báyìí, òkìmí àtúfà. Tẹ bá na orí síwájú bá àfà ǹgbà ó wá gan ni wọ́n ní fa ẹ̀jẹ̀ ara yín tán. These so-called Fulani forums, ẹ dissolve wọn, kẹ́ pín Nàìjíríà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà, you know who these people are. Ẹ mọye oil well tó jẹ́ àwọn northerners ni wọ́n ní tó wà nílẹ̀ Yorùbá ni. Mi ò gbọ́ ilé ayé mi kọ́ ọmọ Haúsá tó wá láti Sokoto tàbí tó wá láti Maiduguri kó wá máa claim oil well nílẹ̀ Yorùbá, báwọn baba ńlá bàbá òun ló ní. Mi ò gbọ́ rí. I don't get it. That is why we said democracy ní Nàìjíríà kò work. Kò sí nǹkan tó ń jẹ́ democracy ní Nàìjíríà. They are all dictatorship. Tinubu tó débẹ̀ nsìn as a civilian, ẹ wo step tí Tinubu sáré take, and expect more to come, because he is not the one controlling that position. Bí Tinubu ṣe máa lo gbogbo 4 years nísìnyí, wọ́n ti draft ẹ̀, wọ́n ti gbélé wọn lọ́wọ́ tí wọ́n dẹ̀ lè sọ pé àwọn ò ṣe é. Ẹ rí gbèsè tí Buhari kọ́kọ́ gbé ńgbà tó débẹ̀ ni, ó gbé gbèsè ńlá, ṣùgbọ́n at the end of the day nǹkan, òun náà padà di olè. Yes, kó lè ní Buhari. Ẹ rí mansion tó kọ́ sí Niger Republic, ẹ ráwọn mansion tó kọ́ káàkiri sí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Separation is the only solution. Nísìnyí báyìí, màá wá play video tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n ṣe. Kọ́mọdé ìdá kí wò bí a máa rí Bluetooth yẹn connect. Tí má ti rí connect, màá sáré play video yẹn. Ẹ̀yin tẹ́ ń pariwo torí owó ní Ìgbòho ṣe ń ṣèkọ́ tó ń ṣe, torí kinní kan ni, torí kinní kan ni, torí gbá ni, torí àwo ni, èmi máa prove yín wrong sí yìí. Ìdí tí ṣe Sunday Igboho tí wọ́n ṣe ń jà fọmọ Yorùbá, àwọn fún ara wọn ti fẹnu ara wọn sọ. It is not new again.
The Bluetooth device Is connected successfully.
Fantastic. Very good. Màá play ẹ̀ fún yín sí. Reason why Chief Sunday Igboho has been fighting for Yoruba nation. Mo lọ wá fídíò yìí jáde ni, mo lọ wá jáde síta ni. Káwọn èèyàn wa, wọn kì í fi ọkàn bá nǹkan lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa. Mo ti fẹ́ play fídíò yẹn báyìí, fídíò tí bàbá wa fi sọ pé nǹkan báyìí láwọn ṣe torí ẹ̀jà fún Yorùbá nation. A lot of people have been calling me, must be ẹ wọ́n ní fídíò kan òkìní kan ìgbà kan tí gbogbo ṣe torí ẹ̀jà fúnlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ti fọkàn sí wípé Chief Sọ àfa must be ìyá Ìyà jẹ àwọn ènìyàn gan ni o. Bẹ́ẹ̀ ni, bàbá mi fọ́ àfàfọ́lọ́run sọ̀yàndá. Bẹ́ẹ̀ ni, ìyálàyàyà ó ń jẹ àwọn èèyàn. Our people are suffering. Ẹ̀yin náà, ẹ lọ wo nǹkan tí bàbá mi Koiki Media, ẹ wo nǹkan tí Koiki Media ń sọ, ẹ wo àwọn nǹkan tí Koiki Media ń show. Ẹ wo bí UK ṣe rí. Look at how the system is working over there in UK. Ẹ wo bí nǹkan ṣe ń ṣiṣẹ́ ní UK. Tí any emergency bá ṣẹlẹ̀, ah, wàláì, Kóìkì ò ṣọmọ àlè. Bàbá mi Kóìkì, ẹ kì í ṣọmọ àlè. Kọ̀ọ̀rọ̀ yìí ni mo sì ń sọ sísì pé káwọn èèyàn wò kọ́ wa dúró nǹkan tẹ́ fi ń ràn wá. Ẹ wò nǹkan tẹ́ ń ṣó fún wa tá à ń rí, kẹ́ o bá ṣe educate wa. Everybody ló mọ̀ pé when it comes to education, ọ̀dọ̀ yín nìkan ni wọ́n ti ń rí. Although there are several ways of educating people, but system tẹ́yìn lò, it is very very educating. Ẹ kẹ́ wo bí UK ṣe rí, kẹ́ wo bí everything ṣe ṣiṣẹ́ UK. Nísìnyí báyìí, mo fẹ́ fi play video kan, fídíò bíi tí bàbá wa Chief Sunday Igboho tí wọ́n ti sọ nǹkan tó fẹ́ wípé ìdí tí àwọn ṣe ń jà fún Yorùbá Nation. Bàbá wa Chief Sunday Igboho ti sọ, bàbá mi Koiki Media gan ti post ẹ̀ fún wọn tó bá tí rí ẹ lọ wò. That is the only reason why Chief Sunday Igboho has been fighting and fighting and fighting for freedom. Kẹjẹ play video yẹn kí ẹ gbọ́. Ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́? Mo máa play ẹ̀tàn, ẹ má bínú o, torí àwọn wọn messages tó ń wọlé ni. Àmín. Ẹ jẹ́ òun bí àmúlẹ̀ fún volume sí.
Tábà ti gbà, Ọlọ́run ló ń bẹ̀ òun, wọ́n fún mi nípò kankan bẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n kà gbà ọkọ̀ mi wá, wọ́n fẹ́ kọjá kọ̀kọ̀ mi wà náà tí ó gbà lè gbà.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé àwọn Sunday Igboho kan wà nínú àwọn tó gba ilẹ̀ Yorùbá fún Yorùbá ń gbà yẹn.
Ṣé ń gbọ́?
Kò lè gbé kankan bẹ̀.
Ṣé ń gbọ́?
Kí wọ́n fẹ́ sí? Ṣé tí bá gbé bẹ́ẹ̀ sì, ṣé kò tí mo kọ́ ìpínlẹ̀ lọ? Ṣé ń gbé tí mo gbé lọ? Ṣé ń dìbò àwọn mọ́tò tí mo gbé lọ? Ẹ kí mo máa wá káàkiri. Àló kọ́ tó da ó kọ pé ó kọ rẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àtọ̀ àìní ní.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ló bàjẹ́ fún mi.
Ṣé ń gbọ́? Fún ẹ̀yin tẹ́ bá gbọ́ dáadáa, màá tún play fún yín. Wọ́n ní ìdí tí àwọn ṣe ń jà fún Yorùbá Nation ni wípé kí òmìnira kó tẹ ọmọ Yorùbá lọ́wọ́. Wọ́n ní Ọlọ́run jọ̀ọ́, kọ́lọ́run má fún àwọn nípò kankan nílẹ̀ Yorùbá. Nǹkan táwọn fẹ́ kò ju kí wọ́n kàn sọ pé àwọn wà, wọ́n sọ pé àwọn wà nínú àwọn tó gba òmìnira ilẹ̀ Yorùbá. Ṣe rí pé àtìbẹ̀rẹ̀ ọjọ́ ayé Chief Sunday Igboho nígbéraga ò ti sínú ọ̀rọ̀ wọn. Tó bá jẹ́ pẹ́ lómi ni, a ní kí orúkọ àwọn, kí àwọn èèyàn lè sọ pé àwọn làwọn gba ilẹ̀ Yorùbá, kẹ́ lè mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ìgbéraga nínú ọ̀rọ̀ Chief Sunday Igboho. Ẹ̀yin náà fetí ara yín gbọ́, àbí ṣe fẹ́ sọ pé doctor video ni? This video is not doctored. Wọ́n ní ìdí táwọn ṣe ń jà fún Yorùbá ni wípé káwọn kómìnira tẹ ọmọ Yorùbá lọ́wọ́, kára rọ ọmọ Yorùbá. The only thing táwọn fẹ́ nínú Yorùbá Nation ni wípé kí history kan wà pé Sunday Igboho ó wà lára. Wọn sọ pé Sunday Igboho gba Yorùbá Nation. Ṣe rí i pé ó dáa kéèyàn níwà rẹ̀lẹ̀? Ẹni tó níwà rẹ̀lẹ̀ báyìí, ẹ wá ní ká fi sílẹ̀, ká lọ máa tẹ̀lé Dúpẹ́ Onítìrọ̀, Dúpẹ́ Onígèlè rọ́, Dúpẹ́ tó yẹ pé tó bá máa sọ̀rọ̀ mẹ́wàá, aná Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. That's a mirage. Wọn ò fi gbéraga sọ̀rọ̀.
Kẹ̀yìn náà wo voice note ti Black Lion tó ń play. Òun gba ẹnìkan kó wá, òun gba ẹnìkan bí n pé bàbá ẹ̀ ló ń control Yorùbá Nation. Chief Sunday Igboho kan ní gbéraga, wọn fi gbéraga sọ̀rọ̀, pàápàá jùlọ kíkò tọ́lọ́run fi wọ́n sí, wọn ò fipò yẹn sọ̀rọ̀. Àfi tá a bá fẹ́ tanra wa, gbogbo wa la mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Chief Sunday Igboho ló kàn ní Yorùbá Nation. Wọn ò dẹ̀ torí ẹ̀ ríra wọn. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀, wọn á kọ́kọ́ dárúkọ bàbá wa Professor Banji Akíntóyè kó tó dárúkọ àwọn kọ̀ọ̀kan. Wọn ò tiẹ̀ tún ní dárúkọ ara wọn. Ẹ wò ó, olórí burúkú èèyàn nìkan ló máa sọ pé òun kórìíra Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a jọ bẹ̀rẹ̀ movement yìí, táwa gbà fún torítorí, tá gbà fún teyínteyín, tá fi gbogbo ọjọ́ ayé wa support wọn, tá fi gbogbo ọjọ́ ayé wa fún wọn ní support, tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Chief Sunday Igboho jà. Èmi ò lè gang fight ẹni, mi ò lè kún anybody lọ́wọ́. Just get that into your score, kí gbogbo yín mọ̀, mi ò lè kún anybody lọ́wọ́ láti bá Ìgbòho jà. Kò sẹ́ni tó ń bọ́ mi, mi ò bọ́ yín, ẹ̀ bọ́ mi. Èmi mo mọ bí mo ṣe ń survive. So ẹnìkan ò kàn lè sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ sí ní bá Ìgbòho jà. To hell with you. Ojóbìnrin ló jọ́kùnrin, ló jọ́mọdé, ló jágbàlagbà ni, gbogbo yẹn mọ́ra yín. Tẹkọ̀ dédé sọ̀rọ̀ yín dọ̀tá Ìgbòho, tẹ wá ń fa èmi náà, kí èmi náà bẹ̀rẹ̀ sí ní bá Ìgbòho jà, kí èmi náà sá fún Ìgbòho, kí n yẹra fún Ìgbòho. Ah, mi ìmọ̀ Ìgbòho, ah, Ìgbòho kẹ̀ òkọ́ máa ń la orí èèyàn pọ̀ ni, ọ máa ń ṣe gbá, ọ máa ń ṣàwo. Ẹ mọ̀gbà tí mo ti mọ Ìgbòho ni, kò tí pẹ́ tí mo ti mọ̀ wọ́n, ṣùgbọ́n ẹni tó mọ̀ láì bí àbí 5 years, 5, 6 years, tí ó dẹ̀ ṣàbúrú fún ẹ rí, tó jẹ́ wípé bó ṣe máa dáa fún ẹ ló ń fojoojúmọ́ bẹ́ẹ̀ lé. Ẹni tó jẹ́ wípé tó bá gbọ́ pé pin rí ẹ̀ lásán, ó ṣe tán láti ná last card ẹ̀. Ẹ̀yin tẹ̀jẹ̀ ní ká máa bá ṣe Sunday Igboho jà yìí, ẹ fún wa lómi mu rí o. Mi ti fẹ́ dárúkọ ẹlòmíì wà kò ní lè dúró lẹ Yorùbá mọ́ tó bá yá, kẹlòmíì á sáré kàbàkàbà torí pé Ìgbòho fún yín láàyè. Ẹ wá fẹ́ jẹ́ káwa náà ká kẹ̀yìn sí Ìgbòho, ká má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìgbòho mọ́, ká má dárúkọ Ìgbòho mọ́, ká yẹra fún Ìgbòho. Ah ah, Ìgbòho kẹ̀, alábòsí ní Ìgbòho, kíní kan ní Ìgbòho. Ẹ ṣe àfẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ kì í ṣalábòsí, tẹ́ kì í forí èèyàn lára wọn, kí ẹ dárúkọ ọ̀pọ̀ ẹ̀kan tẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Tẹ́bá dẹ̀ lọ wo àwọn alákọ̀ọ́rí olórí burúkú yìí, orúkọ Ìgbòho ni wọ́n fi ń jẹun káàkiri. Tó bá débi, wọ́n máa dárúkọ Ìgbòho. Tó bá dọ̀, wọ́n á dárúkọ Ìgbòho. Tó bá wá dẹ́yìn kẹ̀ wá máa pè wá lẹ́yìn: "Ah, Ìgbòho, ah, yẹra fún Ìgbòho, ah, Ìgbòho kẹ̀, ah, kíní kan kẹ̀, ah, igbá kẹ̀." Ẹ̀ ní ṣoríire. Gbogbo wọ tó bá kò sáwọn tó pè mí ní ìkànnì mò ń bá wí o, kàtí gbogbo àwọn tó ní lọ́kàn tí wọ́n ti pè mí tó fẹ́ pè mí, torí at least mi lè dárúkọ rárá, màá sì máa dárúkọ èèyàn bí mẹ́sàn-án sí 10 tí wọ́n ti pè mí: "Ah, Ìgbòho, ah, sá fún, yẹra fún o, ah, tó bá yọ máa kẹ̀yẹ sáwọn èèyàn, tó bá yọ máa ṣe gbá, tó bá yọ máa ṣàwo." Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ gbélé fún wa, ẹ̀ ní kankan tẹ̀lé dá ṣe nǹkan kan ò ṣẹlẹ̀ sí wa rí kẹ́ dúró tán. Kàkà yẹn, ẹ̀ tún máa blame wa ni. And this is Ìgbòho. Ìgbòho fẹ́ mọ̀ nǹkan tó ṣe tó bá ti jalè, tó rape èèyàn. Ah ah. Anything tó bá ṣẹlẹ̀ pé Ìgbòho, ó máa dúró tán. Tó jalè, tó rape, kí ló wá fẹ́ ṣe tó máa pè Ìgbòho tí wọ́n ní support yẹ? Ẹ̀yin tí a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ mọyì àwọn tí wọ́n ti wọ wàhálà tó máa pè yín, tẹ máa wá wà wí. Ẹ ti ṣe fèmí náà nà.
Ẹ ti ṣe fún mi, ẹ ti ṣe fún mi. Gbogbo bá ṣe forí ṣe fún yín, fọrùn ṣe fún yín, tí mò ń pe gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, kí lẹ̀ ń sọ? Ṣèbí sọkúsọ orí burúkú lẹ̀ ń sọ tẹ́ ń tẹnu bọlẹ̀. Bàbá wa Chief Sunday Igboho, àwọn ló gbà mí tọwọ́ tẹsẹ̀. That man spend more than 5 million. Ìgbà tó mọ́ ọmọọṣẹ́ mi ní ẹnijọ́ mẹ́ta yìí, mo mọ role tí Ìgbòho play. Kútọ́nù tí mo wà yìí, I spend more than 1.5 million every month. Owó ilé, owó mi, more than 1.5 million. Chief Sunday Igboho wà náà tó ń bò mí láṣìírí, tí wọ́n jẹ́ káṣìírí mi tú. Ngbà tí gbogbo ẹ̀yin olórí burúkú ìgbọ́ ń ṣe kọ́lẹ̀ ń tẹnubọlẹ̀ débi pẹ̀ tún sọ, ah, ilé Ìgbòho ló ń gbé, gbọ́dọ̀ Ìgbòho ló ń sùn. Tí ó bá ṣe pẹ́ lọ́pọlọ, ọmọ méjì, ìyàwó, èmi, àbúrò mi, so àwa lọ máa gbé pẹ̀lú Ìgbòho inú three bedroom flat tó wà. You people are crazy. Ẹ lè dá kankan ṣe. Ìlara ti ba ayé yín jẹ́. Ẹni tọ́lọ́run dẹ̀ gbé síwájú, kàkà kí gbogbo yín gbà fún, kí lẹ̀ ń ṣe? Ṣe kọ́ lẹ̀ ń tẹnu bọlẹ̀? Ìṣe lẹ̀ ń tẹnu bọlẹ̀. Ẹ wá fẹ́ jẹ́ kémi náà support yín, kí a jọ máa tẹnu bọlẹ̀. Kí máa support yín láti máa tẹnu bọlẹ̀. Ẹ kẹ̀yìn tó jẹ́ pé tẹ bá gbọ́ pé ọlọ́pàá mú yàn lásán, kẹ́ ẹ̀ tí mọ̀kọ́ tẹ́ni yẹn ṣe o, kẹ́ máa deny yẹn ni. Kẹ́kọ̀ọ́ gbọ́ pé kí ni mo lè fi ṣe example o? Kẹ́kọ̀ọ́ gbọ́ pé ordinary ọlọ́dẹ tí ó lọ́fíìsì ó múyàn, tàbí kí ẹ kọ̀ gbọ́ pé ìjà ṣẹlẹ̀ láàrin èèyàn, láàrin ẹnìkan àtẹnìkan, kàkà kẹ́ dúró tó pé àìlè yàrá èèyàn mi ni o, kọ̀rẹ́ mi ni o, àbúrò mi ni o, ọkọ ọmọ mi ni, ẹ̀gbọ́n mi ni o, ẹ máa máa tẹnu bọlẹ̀ kiri ni. Chief Sunday Igboho has never for once done that. Ẹni tó jẹ́ pé ó ní gbogbo qualities of a leader, ẹni ká fi sílẹ̀, ká máa tẹ̀lé ẹ̀yin tó jẹ́ pé ń tá jẹlẹ̀ ń wá, ń tẹ́ jẹlẹ̀ ń wá, tó jẹ́ pé gbogbo àtẹ tí ẹ ti wà ní struggle yìí, ẹ ń fojoojúmọ́ kó owó jọ, kó ọ̀rọ̀ jọ ni. Ṣẹ́wó pàmò ni kàwá kọ́ ń ṣe bí múgù fún yín ni, kọ́lọ́n fi jẹ́ kómìnira ẹ tẹ̀ wá lọ́wọ́ tán. Kẹ́ni wa máa kú pàdé ẹni máa sín, kẹ́ni máa kú kó pàdé ẹni máa pa. Kò ní dáa fún yín, ẹ̀yin àgbàyà, àgbà òṣì, àgbà rádaràda. Lọ́kùnrin yín, lóbìnrin yín, ní ọmọdé yín, lágbàlá, gbogbo yín mo kó papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí tẹ́ ní nkẹyìn sí Ìgbòho, gbogbo yín ni mò ń bá wí. Ah, yẹra fún Ìgbòho. Ah, Ìgbòho dá. Ah, Ìgbòho kẹ̀, ó máa ń parọ́, onírọ́ ni. Tó bá sọ yín fún ẹ, á sọ bí fún ẹ, àká sọ bí fẹ́lẹ̀. Ah, kíní kan Ìgbòho, ah, ó fi ẹ́ gbowó ni. Owó wo ni Ìgbòho fẹ́ fi irú èmi ìgbà? Ẹ tiẹ̀ kí ń ronú kẹ tó sọ̀rọ̀. Gbogbo yín sì là máa dárúkọ yín. Ẹ kẹ́ ẹ ní sóríire. Irú èèlò ní Ìgbòho fẹ́ fi irú èmi ìgbà? Ẹni tó jẹ́ pé multi billionaire in dollars ni, ẹni tó jẹ́ billionaire, not in naira, in dollars. Ẹni tó jẹ́ pé mo kéré ńgbà tí wọ́n, ẹni tó jẹ́ pé mo kéré ńgbà tí mo ti lọ sílùú òyìnbó, tó ń lọ tó ń bọ̀, èèyàn tí ń lórúkọ bọ̀ látìgbà tí mo ti wà ní kékeré. Kí Ọlọ́run wá, kọ́lọ́run wá tó mi sára àwọn tó ń tẹ̀lé, tó nífẹ̀ẹ́, tóun náà nífẹ̀ẹ́ sí, kẹwàá ní kí n dọ̀tá ẹ̀, kí n dọ̀tá Ìgbòho, ẹ̀ ní ṣoríire. Ókè, ah, ó máa ṣe o. Mo fi Ọlọ́run búra, ọ̀rọ̀ wà nù mí, ọ̀rọ̀ wà nù mí. Màá kọ́ déédéé mú ọjọ́ kan tí màá fi tú àṣírí gbogbo ẹ̀yin lórí burúkú tí ẹ ti ń pè mí, látòrí ọmọdé yín dórí àgbàlagbà yín, látòrí ọkùnrin dórí obìnrin yín. Ìgbà tẹ wá rí i pé kò work, ẹ bá mi sọ, bá mi sọ, bá mi sọ, kò work.
Ẹ tí wàá fẹ́ lọ máa bà mí jẹ́ ní ọ̀dọ̀ Ìgbòho. Ah, yẹra fún Májàsọ́lá, kò mọ Májàsọ́lá tó mi o. Ah, Ìgbòho, kò mọ́ tó mi o, ò ṣe gbá tó mi o, ò ṣàwó tó mi. Ṣe rò pa àmọ̀ yín ni? Olóṣèlú kọ́ lẹ̀ ń tẹ̀lé ni, ẹ̀yin olóṣì. Olóṣèlú lẹ̀ ń tẹ̀lé náà.
Power off.
Ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Tẹ bá jẹ́ kí inú bí mi gan, màá bẹ̀rẹ̀ sí ní dárúkọ yín sísìn. Àbólóṣì ní àwa ò kó yín jẹ ajé, a kó yín jẹ, àfọyín mu kẹ̀yìn alábòsí wọ̀nyí. Àbòsí nìkan lẹ mọ̀ ọ́ ṣe, kò sí nǹkan kan míì tẹ mọ̀ ọ́ ṣe nílé ayé yín bí kò ń ṣe pé kẹ máa sọ̀rọ̀ èèyàn láì dáa, kẹ máa tẹnu bọlẹ̀. Fi Sunday Igboho lẹ̀ kó wa máa tẹ̀lé wa, ṣe kíní kan kìnìkan lẹ̀, ṣe gbá ṣàwo. Tí n bá fi Sunday Igboho sílẹ̀, tí bá ń tẹ̀lé yín, ṣe lè ṣe nǹkan tí Sunday Igboho ń ṣe fúnlẹ̀ Yorùbá ni? Torí automatically tí bá ń tẹ̀lé yín, mi ì ní lè máa sòtítọ́ mọ́. Kí wá torí owó, kí n torí owó tẹ máa gbé mi lọ gbà, kí n padà lẹ́yìn Ìgbòho, kí n má sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Mò ń sọ fáwọn èèyàn kí ìwọ tó bá lòun ṣe Yorùbá Nation tó sì lẹ́yìn Ìgbòho, olóṣèlú yẹn. Ó jẹ́ ọmọdé ló jágbàlagbà ní kó máa rókì lọ́kàn gbogbo yín. Àkàtà àwọn tó ń tẹ̀lé Onítìrí, olóṣèlú ní gbogbo yín. Òun ṣe Yorùbá Nation, ó sí lẹ́yìn Ìgbòho. Yorùbá Nation kọ́ ló ń ṣe, nǹkan mi ló ń ṣe. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ. Mi lè sọ àwọn tí wọ́n ti kú, tí wọ́n ti ń ṣe Yorùbá Nation káwa yìí tó bẹ̀rẹ̀ o. Yes, táwọn tó kú ń gbà yẹn tí wọ́n ti ṣe káwa tó ṣe, tó bá wà láyé, kó dá mi lójú pé Chief Sunday Igboho ló máa tẹ̀lé. Ẹ̀yin ẹni bí apọ́nmọ́ eré bá lu ẹ̀yìn, kẹ́ ẹ̀ mọ iye àwọn tẹ́jọ́ ń ṣe tó ẹ pé kì í mọ́ tara ẹni kan pọ̀ fún yín. Gbogbo yín sì là máa dárúkọ ọ̀pọ̀. Honestly speaking, they are more than 11, more than 10 or 11. Ọmọdé wà nù wọn, kàgbàlagbà wà nù wọn, obìnrin wà nù wọn, ọkùnrin wà nù wọn. Ẹ ní ṣoríire. Only a fool will listen to Nigerian politician. Òótọ́ ni, àrìndì èèyàn nìkan ló máa listen sí Nigerian politician. Only a fool will listen. We think all politicians are the same. Kò ń ṣe pé politician, they are all not the same, but tó bá ti dé orí ipò yẹn, they will become the same. Only a fool will think Nigeria will rise again. Arìndìn afọ́fúngbẹ́mu èèyàn nìkan ló máa rò pé Nàìjíríà ṣì máa dìde. Only a fool will think Nigerian politicians are fool. Ẹ òpònú èèyàn nìkan ló máa rò pé fool ní gbogbo àwọn politician Nàìjíríà. Èèyàn tó fẹ́ dupò tó ti ná bóyá bíi 10 billion fún president, ok, àrìndínlópè àbí kó wá expect pé kó débẹ̀, bùkátà ẹ̀yìn aráàlú ni kó máa gbọ́. Ó ti fẹ́ gbọ́ ọwọ́ ẹ̀ ń gbọ̀n ni, ó fẹ́ gbọ́n ẹsẹ̀ ń gbọ̀n ni. Ẹ̀yin olùsí wọ̀nyí, ṣèbí ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń kún sí wa létí, tẹ́ ṣàfẹ́ já wa kúrò lẹ́yìn Ìgbòho yìí. Ẹ̀yin yìí, you are politician in another look. Ṣe báwọn politician ti Nàìjíríà ká dá àwọn ọ̀tá bá rí wọn bọ̀, ẹ̀yin ẹ disguise bí ìpẹ́ ń ṣe Yorùbá Nation, ẹ disguise bí ìpẹ́ nífẹ̀ẹ́ lẹ Yorùbá, of which you are bird of the same feather with the politicians. Kó máa rókì lọ́kàn gbogbo yín. Ìwọ tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó fẹ́ jẹ́ kí lè laná, tó fẹ́ jẹ́ káàṣírí ẹ tú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kọ comment olórí burúkú kan tàbí kó pè mí wọlé, tàbí kó pè tí bá ṣe tí bá gbogbo ẹ̀yin tẹ́ ń flash mi, mo rí àsìkò ọ̀rọ̀ ètìtò. Ẹ̀yin tẹ́ ń pè mí yóò sínú àwọn tí mo tiẹ̀ ń dárúkọ. I'm sorry, tó bá jẹ́ kọ́ mi lè pè mí fún, tí bá pì kọ́ yìí sì máa wá distracted. Nínú ẹ̀yin tẹ́ ti bá mi Sọ̀rọ̀ ẹ Ìgbòho tẹ́ ti sọ̀rọ̀ Ìgbòho láì dáa, tẹ̀bí tí ẹ fẹ́ já mi kúrò lẹ́yìn wọn. Ìwọ tó bá bí yàrá ìyá ẹ̀ dá tàbí tó bí ẹrẹ tó tó gbangba sùn lọ́yẹ́, ìwọ pè mí kó bá mi sọ̀rọ̀ tí ò lọ. Tí mi bá go live, kí n dárúkọ ẹ, call me bastard. I mean it. Àsìkò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká ń wò pé kí Chief Sunday padà, kí Chief Sunday Igboho kó padà sílé, ká gba òmìnira kí a tó bẹ̀rẹ̀ sí ní túṣu déèdì kòkò. But tẹ́ bá lọ yára yín ní brain, ó tètè wá láwọn kan nísìnyìí, wọ́n á máa, oh my God, ẹ wò, ẹ má jẹ́ kí orí mi tẹ̀lé. Kẹ bá mi share program kó lọ viral. Gbogbo àwọn tẹ bá mọ̀ pọ̀rọ̀ ilé máa bá wí, ẹ pín sí wọn. Tó bá wá bí yàrá ìyá wọn rí, kí wọ́n pè mí kó bá mi sọ̀rọ̀ tí ò lọ. Once again, my okay, mo ní mo fẹ́ tún kíní yìí play fún yín. Promise is a debt. Màá bọ̀. Ah, Bluetooth mi ò dáa tí ó láyé ní kẹ́ support wa ká lè get ẹ ká wá lè set up studio wa. Mo sọ fún yín, irú nǹkan báyìí, tó bá yẹ pé à ń lo StreamYard, tá à ń lo àwọn software tó yẹ ká lò, ó jẹ́ kí n máa preview ẹ̀ fún yín, kẹ́ máa rí bẹ́ẹ̀ ṣe ń wò mí ni. Ó possible.
Nínú àwọn tó ń jọ jà fún ẹ̀tọ́ Yorùbá, kì í ṣe pé mo ń jà fún bí wọ́n gbalẹ̀ wọn gbowó yẹn kí lọ́kàn mi gbàgbé ẹ̀. Àlọ́ ohun tí mo fẹ́ mọ̀ jà fún sí ni Yorùbá ẹ̀sẹ̀ ojú ayé mi lára ẹ̀gbà àgbàdo àwọn ọmọ ọkùnrin ẹ̀ Yorùbá dúró lójú ayé mi báyìí. Èmi náà ó jẹ́ kàn bẹ́ẹ̀ tí mo èmi tí mo kì í ṣe mo fẹ́ du gómìnà bẹ́ẹ̀, mi du sẹ́nitọ̀, mi du kankan kọ́mọkùnrin ní kankan bẹ́ẹ̀ dábàá ti gbà, ṣùgbọ́n ká gbà tábà ti gbà, Ọlọ́run mọ̀ ń bẹ̀ o, mọ̀ fún mi nípò kankan bẹ́ẹ̀, ṣùgbọ́n ká gbà kókò mi wá, wọn afẹ́ kọjá kókò mi wà náà tí ó gbalẹ̀ Yorùbá.
Àmín.
Wọ́n sọ pé àwọn Sunday Igboho kan wà nínú àwọn tó gba ilẹ̀ Yorùbá fún Yorùbá ń gbà yẹn.
Àmín.
Kò lè dúró kankan bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ sì ṣé ìkọjú tí mo kọ́ yìí náà lọ? Ṣé ìgbè ju tí mo gbé yìí lọ? Ṣé ìní dúró àwọn mọ́tò tí mo lò yìí lọ? Ẹ kí mo tún wá wá káàkiri. Àlókọ tó da ó kọ pé ó kọ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtọ̀ ni àìyàn ni ó ti tán. Lọ́nà níjọ́ bàjẹ́ fún yín.
Ṣé ń gbọ́? Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Wọ́n ní ṣé táwọn bá ń jà fún Yorùbá Nation pé bí à ń torí owó, ṣáwọn fẹ́ ní ju báwọn ṣe ní Ìlọrin? Táwọn bá jà nítorí ilé, ṣáwọn fẹ́ kọ́ ju ilé táwọn ti kọ́ Ìlọrin? Táwọn bá jà nítorí ọkọ̀, ṣáwọn fẹ́ rà kọjá àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tó wà ń ta Ìlọrin? Ó tọ́ ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀lẹ̀ ń tẹ́ ń pè wá lẹ́yìn, tẹ́ ń ba ṣe Sunday Igboho jẹ́ lẹ́yìn, ṣé the same ideology lẹ́yìn ní pẹ̀lú máì ẹni tó ń ṣe nǹkan tí ò ṣe nítorí owó, tó ń ṣe nǹkan nítorí ìyà tó ń jẹ ọmọ Yorùbá? Tẹ́yìn kọ́ wá kó bíríkótó tí ẹ kó bíríkótó tẹ́ wá fẹ́ kẹ́yìn àwa èèyàn sí, kò possible. Ẹ bá gbé voice note wá fún wa níbi tí Chief Sunday Igboho ti ń bú ìyá àti bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Ó jẹ́ kí inú wa tiẹ̀ máa dùn ní pé Sunday Igboho bú ìyá àti bàbá wa. So that's it. Kò sí kọ́tẹ́ lè sọ, wọ́n ti gé tiwa lọ, àgbọ̀ kankan torí àmọ̀ pé lórí burúkú ni kò sọ́nà tẹ́ lè gbà láti fi kẹ̀yìn yàn síra wọn. Àìmọye kan tí ẹ ti sọ fún Chief Sunday Igboho pa èmi náà, káwọn kan tiẹ̀ wà, wọn pè wá pé ká má bò lóye ṣe, but kọgbọ́n táwọn dá ní pé wọ́n ń pe olóyè kọ́ ń rojọ́ wa fún wọn. Ẹ wọ́n ti sí lágbájá sọ, ẹ wọ́n ti lágbájá ṣe, ṣó wa lọ ń ṣọ́ kẹ́ ẹ̀ ṣọ́ láì fara tí ẹ mọ̀ ìyá táwa ti jẹ́nu movement yìí ni. Táwa bá wá ń ṣe program ní tí tá à ń lo orúkọ sí Sunday Igboho, tá à ń lo fídíò wọn, tá à ń lo everything wọn, tí àwọn èèyàn ń ṣàánú wa, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwa náà fẹ́mi wa play gamble ni. Yorùbá Nation tá à ń pariwo, tá à ń gbójú síta yìí, ẹ̀mí la fi ń ṣe. Mélòó nínú yín ló lè dúró ti Chief Sunday Igboho bí àwa media táwa ń tà yìí ṣe dúró? Ṣe bọ́pọ̀lọpọ̀ yín kò fẹ́ ṣe táyò fẹ́ ṣe Kẹ́hìndé lọ́pọ̀lọpọ̀ yín ṣe kẹwàá ní kí àwa tá a gbójú síta tán yányán, tí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ Ìgbòho ni wá, pé Ìgbòho là ń tẹ̀lé, kẹwàá expect pé káwọn èèyàn má ṣe dáadáa fún wa, kọ́ má tọ́jú wa, kọ́ má wò wá, kọ́ má comment program wa, kọ́ má share program wa? You must be mad. Oníkálukú máa ń tò ní Ẹ̀yin tẹ̀sẹ̀ join ni wa, ẹ máa tó ní kẹ́ ẹ lè sọ pé bóyá nítorí pé ó ní 1,000, ẹ̀ ó ní 50,000 view, ó ní 30,000 view, ó ní 20,000 view, kí ìlara wa máa ṣe yín. Àwa náà ti fi ìgbà táwọn náà kọ́kọ́ ń tẹ̀lé Ìgbòho, a ti ní 1,000 view rí, a ti ní 200 view rí. So ẹ máa tó ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí níwájú Ọlọ́run àtẹnìyàn, mi ì bẹ́ anybody. I'm saying it generally, generally ni. Àwa tí à ń ṣe media, tá à ń pariwo káàkiri àgbáláyé nísìn, ẹ mọ̀ pé ẹ̀mí wa la fi ń ta kite, kẹ́yìn kan wá máa kọ́ sábẹ́ comment, kí ẹ̀yin kan máa tẹnu bọlẹ̀ káàkiri, ẹ kíníkan kíníkan, kẹ́ máa bínú orí, kẹ́ máa ṣe lára. Ẹ̀yin náà gbé ẹ̀mí yín síta bí àwa náà ṣe gbé síta. Gbogbo àwa tá a gbójú síta, tá a dúró tán pẹ̀lú Chief Sunday Igboho, kò ní bàjẹ́ fún wa. Gbogbo àwa tí a dúró tán ti bàbá wa Chief Sunday Igboho, kò ní bàjẹ́ fún wa. Tá a dúró tán láti bẹ̀rẹ̀, tí a dẹ̀ dúró, tá a dẹ̀ tún sì ń dúró, tá a dẹ̀ máa dúró nígbà tó máa fi parí lágbára Ọlọ́run. Tó bá gbalẹ̀ Yorùbá tán, ọ̀n ní fi wá ṣàwátì kọ́ Ọlọ́run á jẹ́ kó ṣojú wa nínú ọlá, nínú ọ̀là, nínú àlàáfíà, nínú òmìnira la máa wà, a lè ní sínú àìsàn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti fún mi ní super sticker, super chat, super chat, super sticker. Ẹ má gbàgbé láti fún wa. Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà, tẹ́ fẹ́ ká bá ní ìpolówó ọjà lórí YouTube channel wa tàbí lórí Facebook or Instagram or TikTok or Twitter, ẹ pè wá sórí 081 08176034216, 08176034216, 08176034216. Ẹ pè wá. Nọ́mbà mi ló easy àti rí jù nínú gbogbo àtàǹsì agitator. Ṣàṣà ní fídíò tí mo ṣe, either live or record, tí mi pé nọ́mbà mi ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ pè mí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Fẹ́yìn tẹ́ bá ní information, bóyá táwọn olórí burúkú kan náà ti sọ fẹ́yìn náà pé kẹ́ padà lẹ́yìn Ìgbòho, ẹ kórúkọ wọn jáde ká blú ẹ̀ sáyé. Ọ̀rọ̀ tí mo sọ mi kó jẹ́ o. Ìwọ tó bá mọ̀ kó tó gbangba sùn lọ́yẹ́, tó jẹ́ pé ẹpọ̀n bàbá ẹ̀ ló bí ẹ tàbí tó jóbò ìyá ẹ̀ ló bí ẹ, tó ti pè mí rí pé ká yẹra fún Ìgbòho tàbí ká padà lẹ́yìn Ìgbòho, pè mí. Kò ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ threaten mi. Meanwhile, kó mọ̀ pé mi kì í record, mo fọlọ́ búra, mi kì í record yẹn bọ̀ máa bá yẹ̀ jẹ́ lórí afẹ́fẹ́, máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé you are fake. Kò jù bẹ́ẹ̀ lọ. One love, God bless you all.